Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọkàn ọ̀pọ̀lọpọ̀ ó ń ṣiyèméjì mẹ́ta. Ọkàn ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ kí ni ó tiẹ̀ lè ṣẹlẹ̀ lásìkò yìí, tàbí kí ni ó ṣẹlẹ̀, tàbí kí ni ń bọ̀ wá ṣẹlẹ̀. Ìfẹ́ inú Olódùmarè ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá. Ìfẹ́ inú Olódùmarè ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ní ìmọ̀ tara torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé èyí tí tó jẹ́ pé ọ̀rọ̀ mi sí nìkan ni mo máa ń sọ. Ọ̀rọ̀ mi sí nìkan ni mo máa ń sọ. Èyí tán bá ní tán bá yọ̀ǹda fihàn láti sọ ní ó sọ o. Yes. Torí pé ọ̀nà tí ọ̀rọ̀ ń gbà jáde ó jìnnà gan-an. Ibi tọ́rọ̀ ti ń wá ó jìn, ó kọjá ọgbọ́n orí ẹ̀dá. Tí ọ̀rọ̀ bá wá ṣẹlẹ̀, tá a bá ń sọ, ẹni tó ń sọ fúnra rẹ̀ tó bá lè dúró kó ronú, ó yẹ kó wò pé níbo lọ̀rọ̀ yìí ti ń wá. Ṣé wọ́n ló ń sọ ni àbẹ́nìkan àbíbì kan ló ti ń wá? Díì tó fi jẹ́ pé ẹni tá a bá rán níṣẹ́ tó bá ń sọ̀rọ̀ ńgbà míì, kì í ṣòun ló ń sọ, òun gòun onímọ̀ tó ń sọ, àgbà tó bá padà ń gbọ́n tó bá sọ, àgbẹ̀ àṣẹ́nu mi lélẹ́yìí ti ń jáde. Ọ̀rọ̀ sísọ ò kan tọjọ́ orí, ọ̀rọ̀ sísọ ò kan tìpò, ọ̀rọ̀ sísọ ò kan mo kàwé, ọ̀rọ̀ sísọ tó jẹ́ mi sí ìtọ̀run doesn't believe on your status, no. It doesn't. Tó bá pé onígbàgbọ́ nínú status ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ńláńlá tí Olódùmarè mi ń lò, ẹlòmíì ò worthy to be a pastor or a preacher or whatever. Ṣùgbọ́n torí wípé ibi tí ìmísí ti ń wá, ẹni tó bá ti bàlé, ó bàlé ni. Ìwọ náà discover tiẹ̀. Níbo Olódùmarè ti fẹ́ máa lò mí? Níbo la ti fẹ́ máa báyé? Níbo ni mo fẹ́ máa báyé tí mo ti fẹ́ máa tún ayé ṣe? Discover it. Ìgbà tó kakú bá mọ ibi tó yẹ kóun ti máa tún ayé ṣe, torí pé n tó lágbára jù láyé òun ni ọ̀rọ̀ ẹnu sísọ. Ni Yorùbá fi sọ wípé ahọ́n ló dùn jù, ahọ́n yìí náà ló korò jù. Ọ̀rọ̀ sísọ yìí náà lẹ́nìkan máa sọ tí wọ́n á ní kí wọ́n lọ bẹ́ẹ̀ lórí. Ọ̀rọ̀ sísọ lẹ́nìkan máa sọ tí wọ́n á ní ẹ̀dá lọ́la. Ẹnu yìí náà la fi ń kíyàn, náà la fi ń ṣépè. Tí wọ́n ní pé ọ̀rọ̀ lágbára torí ibi tó ti ń wá, two different controls ni. Síbẹ̀síbẹ̀ náà ìmísí ẹyọ kan náà ni. Ṣùgbọ́n ọ̀ràn ẹbọra Satan ó yà lọ. Mo kàn yà síbẹ̀ yẹn torí kì í ṣe níta fẹ́ bára wa sọ láàárọ̀ yìí. Mo rí wípé bí ìran ọmọ Yorùbá bí a ṣe ń struggle lọ́tùn, tá à ń struggle lósì, tí à ń sọ pé a fẹ́ jàjàǹgbara, tá à ń jàjàǹgbara. Àwọn tó ń jà lógun ń jà lógun, àwọn tó ń jà lọ́rọ̀ ń jà lọ́rọ̀, àwọn tí wọ́n ń gbègbèsẹ̀ nípa pé a fẹ́ kógun ó ṣẹlẹ̀, wọ́n ń gbè. Ṣùgbọ́n ó jọ èmi lójú wípé níbi tí ọ̀rọ̀ sì tún dé dúró yìí nílẹ̀ Yorùbá, tí Olódùmarè tún ti wá fi àṣírí kí ni Nàìjíríà tá à ń pariwo fúnra rẹ̀ tó lòun fi hàn wá. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ aládé ò tún mọ kí ni necessary things láti ṣe. Síbẹ̀síbẹ̀ torí pé ìjẹkújẹ tẹ́lòmíì sì ń jẹ, ìjẹkújẹ tẹ́lòmíì sì ń jẹ, kò jẹ́ kó mọ̀ wípé ìbínú Ọlọ́run ti dìde lórí ọmọ aládé. Tó bá wù wá ká gbọ́, tó bá wù wá ká má gbà. Ṣé Bí ó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀mí kẹ́mí àbẹ́mí ẹbọra ló ń bá wa jà, àbí ló ń bá wa gbé, àbí ló ń bá wa sọ̀rọ̀, ṣẹ́mi ẹbọra fẹ́ sọ pé òun ò dá nǹkan tó dáa yàtọ̀ sí tí ò dáa mọ́ ni? À ń pariwo pé Àbújá, oríṣiríṣi tí ń bẹ ńbẹ̀ kì í ṣe tó ṣe é tọ́ka sí mọ́. Àwọn ẹbọra ti jágbà, ó ti di tí wọ́n fi ń ní ọmọ ènìyàn, àwa ọmọ ẹni tí Olódùmarè dáyàn lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, torí tí wọ́n sì ń jẹ, kò jẹ́ kán mọ tó yẹ kán ṣe. Ìmọ̀ràn tara tèmi ni mo yìí ń sọ yìí o. Buhari ń travel here and there. Ṣé ẹ rò pé kílù ilé ìdá ló ń torí ẹ̀ ń travel ni? Ẹ̀rín yín ń pa mí gidi. Ìmọ̀ràn káwọn Fúlàní kí wọ́n ó lè gba ilẹ̀ yìí ló sì wà lọ́kàn wọn o. Ẹgbàá tí mò ń sọ fún yín, ẹ̀mí ọ̀run ló ń sọ̀rọ̀ o. Ó ń travel here and there, travels here and there. So ẹ rò pé torí kílù ilé ìdá ṣe ń travel? Ẹ rò pé torí pé kíní kan kò sí tó ń torí ẹ̀ travel, torí ìtara tiẹ̀, torí àìmọ̀ wọn ni. Àwọn èèyàn kan sọ pé rọ ni. Wọ́n sọ̀rọ̀ rúgà orí ọ̀rọ̀ Fúlàní náà ni. Nísìnyí wọ́n tún sọ colonization. Odindi governor of a state, ó wá tún bọ́ sórí national TV, wọ́n láti máa sọ pé wọ́n ń bi léèrè pé ǹjẹ́ gbogbo àwọn Fúlàní tí ò ṣe Nàìjíríà ṣọmọ Nàìjíríà? Ó ní bẹ́ẹ̀ ni, ọmọ Nàìjíríà ni wọ́n. Ẹ̀yin olóṣèlú wa, ẹ̀ rẹ̀ dẹ̀ rí pé ọpọlọ yín ti kú. Ìmọ̀ràn tara ló fi ń jẹ́ kó máa rí báyìí o. Pé mọ̀ pé tó bá jẹ́ mọ̀ràn tẹ̀mí, mo ò gbà á láyè láti bó lóṣèlú. Mo fẹ́ kẹ́ mọ̀rọ̀ ẹ̀dá tèmi náà jẹ́ nípa tara ni, torí pé mi ò ń bẹ̀rù rárá. Tọpọlọ yín ò bá kú kátẹ̀ ní pé lóòótọ́ pé ẹ ti wà nù múlẹ̀ tí ò jẹ́ kẹ́ ẹ lè mú un tán. Oní gọ́vnà tún wá bọ́, wọ́n á bí léèrè pé gbogbo àwọn pé kí ni kò wá ní, wọ́n tún wá fẹ́ colonize àwọn Fúlàní. Nísìnyí wọ́n ṣe registration Nàìjíríà fún wọn, wọ́n fún wọn ní ID card Nàìjíríà. Gbogbo àwọn tó ń wá, ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ èdè ìlú wa ń bí, French ni wọ́n ń sọ. Still náà ẹ̀ tí ì rí nǹkan tí ò da, ẹ̀yin olóṣèlú. Ẹni tó gbẹ́jú lẹ̀rù ń bà. All these things, all their plans. Àti mọ̀ pọ́n ti gbalẹ̀ Haúsá. Ó pẹ́ tí BBC ti wà ní Nàìjíríà o. Tẹ́ ẹ bá mọ ìyà tó ń jẹ ọmọ Haúsá lọ́wọ́ àwọn Fúlàní, àánú wọn á ṣe yín. Ṣé ẹ rò pé nǹkan kan wọ́n ni? Ṣé Fúlàní ló ń gbin? Ṣé Fúlàní sọ fún yín pé àwọn ń gbin oko ni? Ṣé Fúlàní ló ń gbin iṣu ni? Fúlàní kọ́ ló ń gbin iṣu. Ẹ lọ sílẹ̀ Haúsá lọ, ẹ mọ̀ pé Fúlàní kọ́ ló ń gbin iṣu. Àwọn Gwari, àwọn Bọ̀rọ̀nù, àwọn náà ń gbin iṣu. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ táwọn Fúlàní ń fojú wọn rí tí wọ́n ń fi màálùú jẹko náà, ǹjẹ́ ẹ gbọ́ kí news kankan gbé? Kò ní gbé lọ́hùn. Ìdí tẹ́ ẹ fi rí tata wọn tí gbogbo ẹ̀ wọ́n kì í ṣe torí pé àwọn ọmọ Haúsá làwọn ò gbìn, wọ́n ń gbìn. Ṣùgbọ́n táwọn Fúlàní fojú wọn rí lọ́hùn, bí wọ́n bá gbin oko lọ́hùn, wọ́n ní wọ́n ó kó màálùú dé. Ní tí wọ́n bá ti kó màálùú dé, ta ló lóko eléyìí lájà ní iye báyìí lágbà lọ́wọ́ ẹ̀, láì jẹ́ bẹ́ẹ̀ á ní kí màálùú jẹ, àwọn màálùú yà á sì jẹ tán. Bó bá tún sọ̀rọ̀, wọn á tún pa. Ǹjẹ́ ẹ kẹ́gbọ́ kí news gbé? Ọ̀nà fẹ́ wá ṣe fúnra ọmọ Yorùbá o. Wọ́n ti kọ́ńkà wọn lọ́hùn, wọ́n ò pé káwọn extend sílẹ̀ Yorùbá. Kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Haúsá o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, a máa dùnyàn tàbá rí tí ò dáa, tàbá rí tí Olódùmarè ò nífẹ̀ẹ́ sí, pàápàá jùlọ ní tó jẹ́ ìrúnú àti ìbínú Olódùmarè jù ní igbe ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìṣẹ̀ tó ń dé tí ìgbọ́ ẹ̀. News kankan ò gbé. Ẹ̀yin olóṣèlú wa, ìwà rí nǹkan kan ṣe sí. Bẹ́ẹ̀ bá wá délé aṣòfin náà, kò wá sí nǹkan kankan, kò sófin kan tẹ́ ẹ fẹ́ ṣe ju òfin tó máa tí ó máa ṣàǹfààní fọ́mọ Haúsá, ju òfin tó máa ṣàǹfààní fọ́mọ Fúlàní, ju òfin tó máa ṣàǹfààní fún olókè ọ̀yà lọ. Kò sí tó kàn yín pẹ̀lú sàlẹ̀ ń bí. Táwọn bàbá wa ṣe ń pariwo tó, táwọn àgbàlagbà ń pariwo tó láàrin yín, kò sí nǹkan tó wọ̀ yín létí tán. Ìmọ̀ràn tara nìyẹn, torí pé tí n bá ní kí n máa tu ọ̀rọ̀ pọ̀, gbogbo wa la mọ̀ tó ń ṣẹlẹ̀.
Àlámọ̀ tó ṣe mú kàn mọ́ yọ kékeré yìí torí pé mi ò fẹ́ràn ẹjọ́ rẹpẹtẹ, mi ò fẹ́ràn ẹjọ́ rẹpẹtẹ. Ṣùgbọ́n mo mọ̀ wípé Olódùmarè mi ti dé, ó ṣetán àti ṣiṣẹ́. Ìmísí ìtọ̀run leléyìí. Kábíọ́kò sí Olódùmarè àlàfo fún gbogbo kanlẹ̀. Àṣẹ rẹ̀ múlẹ̀ láyé tí ò sẹ́ni tí ó lè yí padà láéláé. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ gbà. Mo sọ́njọ́ sí, mo ní wọ́n ní Sunday Igboho pé olórí péréte ni, kì í ṣòun ní òkò wa délẹ̀ lérí. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo previous video. Mi ò gbọ́ pọ́n sọ pé òun ò pò nìkan ní kò náà. Wọ́n ní olórí àfiṣe olórí àsìkò kan ni, ṣùgbọ́n àfẹ̀mí ẹ̀ lẹ́nìkankan lọ́wọ́. Ẹ wò, kì í ṣe Mósè o, kì í ṣe Mósè. Gbogbo sí ní tó lè là kọjá, wọ́n ní àfi ẹ̀mí ẹ̀ lé olóṣèlú kankan lọ́wọ́. Tó bá rí lójú pé àwọn máa mú wọ́n ti dé, ilẹ̀ Yorùbá kan ò níbi tí ń lọ. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n ti fàwé Nàìjíríà yà. Àwọn ọmọ ènìyàn, Olódùmarè ti dá wa, ó ti sọ pé òun fẹ́ yọ wá kúrò níbi ìbálòpọ̀ àti ìbáṣepọ̀ àwọn ọmọ ẹbọra, torí pé òpin ayé ti ń súnmọ́ gẹ́ngẹ́. Èyí tá a wà nú ẹ̀ yìí ni o. Iṣẹ́ tá a fi rán mi tí mo fẹ́ máa jẹ́, tá a torí ẹ̀ dá ibi tá a ti ń bá yín sọ̀rọ̀ yìí lẹ̀, mo ò tí ì fún wa láǹfààní àti bẹ̀rẹ̀ sí ní jù síta ni. Tá a bá bẹ̀rẹ̀ sí ní jù síta, olúkálùkù àwọn ọ̀rọ̀ mi kọ̀ọ̀kan á máa yé ọ̀pọ̀lọpọ̀. Mọ́mí báyìí sọ pé rọ́ ni, ó kù mí, ó kẹ́ ń tó rán mi, ó kù yín, ó kẹ́ ń tó dá yín. Àkọ́kọ́, bí Sunday Igboho ibi tó wà, Olódùmarè lòun ló ń fi pamọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ọ̀run ní àwọn làwọn fi pamọ́ síbẹ̀. Tí wọ́n sọ fún mi ni o, wọ́n ní Olódùmarè, torí mi kọ́, etí yóò tó gbóhùn Olódùmarè, bẹ́ẹ̀ sì ni kò sí ẹ̀dá alààyè kan tó tó gbóhùn Olódùmarè, ṣùgbọ́n láwọn tí ń rán sọ́mọ ènìyàn. Wọ́n ní Olódùmarè lòun ló fi pamọ́ síbẹ̀ pé kó lọ sinmi, kó sinmi, torí pé òun ń lò láti mú ìrònú àwọn ọmọ ẹbọra dìde, kí wọ́n lè ṣìwàwù, kí wọ́n lè kó sókun ètò òun fẹ́ pínyà yìí. Bẹ́ẹ̀ ni. Kí n tó jíṣẹ́ gbogbo ayé, ẹ ń bá ọmọ bàbá wa Àjàní Bello, èmi ò mọ̀ wọ́n rí o, àsùnwọ̀n àrí, kódà àwọn èyí sábà gbọ́ wá sí wọn, mi ò ń gbọ́. Ṣùgbọ́n ó ti tó bí ijọ́ mẹ́ta tí ìmísí ọ̀run ti ń kàn sí mi. Wọ́n nínú Olódùmarè dùn gidigidi sí bàbá. Wọ́n nínú Olódùmarè dùn gidigidi sí wọn, ìyẹn bàbá wa Àjàní Bello. Wọ́n nítorí pé iṣẹ́ ìtọ́ni, bí wọ́n ṣe pè é nìyẹn, pé iṣẹ́ ìtọ́ni tá a gbélé wọn lọ́wọ́, wọ́n ní wọ́n ṣe débi tínú Olódùmarè dùn. Ṣùgbọ́n wọ́n ní ìkan nínú èso èyí tá a fi ta wọ́n lọ́rẹ, wọ́n ló ń fi iṣẹ́ tara ba tẹ̀mí jẹ́. Bí wọ́n ti sọ nìyẹn. Èmi ò mọ̀, torí gbà tí mo bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa tọpinpin, wọ́n ní kí n gbẹ́nu sọ̀hún. Àṣírí à Olódùmarè láàrin bàbá àti Olódùmarè ni. Ní tí wọ́n kàn ní kí n sọ nìyẹn. Pé ìkan nínú èso tá a fún wọn, ó ń fi iṣẹ́ tara ba tẹ̀mí jẹ́. Wọ́n ní n tí Olódùmarè sì pa láṣẹ láti bí àṣẹ tá a fi dá bàbá ni wípé ọ̀kọ̀ọ̀kan àti bàbá àtèso tá a dá kò sí ìnira fún wọn nínú ayé. Mo ti gbọ́ nìyẹn. Wọ́n á ní ṣùgbọ́n kí bàbá wo dáadáa, kí wọ́n sapá takuntakun wípé ìkan nínú èso wọn fi ìmọ̀ ara ba iṣẹ́ mi jẹ́. Ìyẹn tí bàbá wa Àjàní Bello.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
TV wòsùwòbí.